Tó bá kọjá òye ni. Àábí àwọn àgbàlérè. Omijé yìí máa pọ̀ jù ó. Àhẹ́ yìí ọkàn mi gbọgbẹ́. Torí ráńkẹ́, torí ráńkẹ́ o, torí ráńkẹ́ ó ń sọkún. Ó ń ké, ó ń ké. Ọkàn toríra máa ń ṣàrẹ̀, toríra ń sọkún òkè. Ìṣòro kan kún kòkó ọbẹ̀. Ọ̀rọ̀ tó bá kan òkè tó bá kan lè kan pè sí. Níbo la mọ̀ tá a fẹ́ gbọ́rọ̀ yìí sí? Òkè, òkè tìkanra tìkanra. Why do I live in pain every day of my life? Ọkàn mi ṣàárẹ̀, ọkàn mi máa gbọgbẹ́. You treat me like a piece of rag. I live like a modern slave. Oh, oh, ibà, ibà, ibà jẹ́ṣẹ́ ni. Jọ̀wọ́ foríjì mi. Òkè o, òkè o, òkè, òkè, òkè. Torí à ń sọkún ọkàn toríra máa ń ṣàárẹ̀, toríra ń sọkún
Ṣé o mọ nǹkan tó ṣẹlẹ̀? Mi ò lè sọ much nísìn, right?
ọkàn mi olórí mi.
Yeah. Why don't you just come over to the office so we talk it out once and for all? Huh? Yeah, of course, I'm going there. Mm-hmm. Kò ń sọ̀rọ̀ tá a máa discuss lórí phone now. Mm-hmm. Yeah. All right. So I'll see you at the office. Okay. Bye.
Remember those memories we used to share? 'Cause I am feeling so hot. Torí pé ìyá yìí kọjá òye mi. Bí ó bá ń bínú, dákun fi èdè nú òkè. This pain is killing me so much. This pain is making me lose it. Monkey, monkey, dákun dábọ̀.
Ẹ kúṣẹ́, ẹ kú àtàárọ̀, pẹ̀lẹ́. Ó yá, ẹ jẹ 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 jẹ. Tó bá ti jẹ bẹ́ẹ̀ dẹ tán, wọ́n sáré lọ bá mi gba ata yẹn lọ́dọ̀ yàrá ta ṣùgbọ́n. Pẹ̀lẹ́.
Happened?
Your father have locked the door.
Ah.
What? Oh. My uncle. My uncle. Torí Ọlọ́run, kí ló dé tó ṣe ṣe báyìí fún mi? Kí ló dé tó ṣe ṣe báyìí fún mi? My uncle, kí ni mo ṣe? Ah.
Sọ́rí o ọ̀gá. Má bínú o, ntí ẹ mọ̀ pé ẹ máa pẹ́ yín ni. Mo kàn wà tí wọ́n dá yín lọ. Ẹ bàbá ẹ wọlé, ẹ kú àtàárọ̀. Díẹ̀ díẹ̀ o, ẹ má ra nǹkan o. Ẹ sún wájú díẹ̀. Olúwa mi o. Ẹ gbọ́, ẹ jẹ́ bá ní ní o.
Ó sójà rẹ̀.
Ẹ kú àtàárọ̀. Ẹ kẹ́ sà.
Yeah, báwo ni?
Àwa nù, ẹ kú àtàárọ̀.
Àwa nìyẹn, man.
Kí ni tráfíkì Èkó ní ó jẹ́ pẹ́ lálẹ́ yìí o.
Bẹ́ẹ̀, àwa nìyẹn o.
Mo ti ń garùn wò tá látàárọ̀. Kí lọ́wọ́ dákun kọ́ ṣàánú wa lórí ọ̀rọ̀ tráfíkì Èkó yìí.
Ó ṣe àkókò mọ bí kò ṣe rí.
Bẹ́ẹ̀ ni, ẹ kú àtàárọ̀ sà.
Yeah.
Ẹ kẹ́ sà.
Ẹ wo fọ̀rọ̀ tráfíkì lẹ̀. Ṣo rántí ìkìlọ̀ tí mo fún ẹ?
How dare you? On my screen?
What sort of question?
And I'm asking what gave you the effrontery?
But we're trying to know what is going on in the society.
Láyé láyé, o gbọ́dọ̀ fọwọ́ kan remote mi mọ́. You heard me?
Ọ̀rọ̀ tó bá kọjá òye ni. Àá bí àwọn àgbà léèrè. Omi jẹ́ yìí máa pọ̀ jù o. Àhẹ́ yìí ọkàn mi gbọgbẹ́. Torí ránkẹ́, torí ránkẹ́ o. Torí ránkẹ́, ó ń sọkún.
Ẹ káàárọ̀ mà.
Ẹ káàárọ̀.
Mo ní pé kí wá máa bá yín ṣiṣẹ́ ń bí báyìí ni mà.
Ṣé wàá máa bá mi ṣiṣẹ́ bíi ti báwo? Ẹ jọ̀ọ́, ṣé mo gbé notice board síta pé mò ń wẹ tó máa bá mi ṣiṣẹ́ ni, àbí?
Bẹ́ẹ̀ ni mà. Mo mọ̀ pé ẹ gbé notice board síbí báyìí, but ó kọ̀ wù mí kí máa help yín, kí máa assist yín, kí wá bá yín ṣiṣẹ́ ni mà. Ẹ jọ̀ọ́ mà, ẹ help mi.
Kí n help ẹ?
Bẹ́ẹ̀ ni mà.
Kò yé mi o. Ṣé adúrú bọ́ọ̀dì ẹ yìí ní kí n gbà síṣẹ́? Àbí wọ́n rán ẹ wá kó wá ṣalámí bí tó wá ń
Rárá mà o, wọn ò rán mi wá kí wọ́n aṣọ làmí o. Àwọn nǹkan tí mò ń là kọjá náà ló mú mi dé ibi tí mo wà yìí. Kò sí nǹkan tí mi ò lè ṣe, kò sí iṣẹ́ tẹ́ gbé fún mi tí mi ò lè ṣe mi báyìí mà. Ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́.
Ó ń bẹ̀bẹ̀ ń sìn o. Tá a bá gbárù yín síṣẹ́ tán lẹ máa dọba. Ní kákan ò ní wọ̀nyí dì mọ́.
Rárá, kẹ̀dẹ̀ máa wá wo ọmọlúàbí ni mí o.
Bẹ́ẹ̀ ni ẹ dákẹ́jàre. Irú kọ́ ló máa yin rẹ̀ lọ́bẹ̀. Ṣáwa bẹ̀rẹ̀ next week.
Ẹ má bínú. Ah, mọ́mí, next week ẹ ti pọ̀ jù. Ṣe rí nísìnyí báyìí, mo máa bẹ̀rẹ̀ sí kí ni gbogbo nǹkan tẹ́ fẹ́ kí n bá yín gbé. Gbogbo ẹ̀ ni mo máa ṣe sí next week ti pẹ́ jù mà. Ẹ jọ̀ọ́, mọ́mí, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ báyìí, ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́.
Kò bẹ̀rẹ̀ báyìí.
Bẹ́ẹ̀ ni, báyìí báyìí, ẹ jọ̀ọ́ mà. Ẹ jọ̀ọ́.
Ó dáa, ó yá bẹ̀rẹ̀.
Ẹ ṣé.
Kó kó gbogbo abọ́. Àwọn abọ́ kan wà nílé. Kó nu gbogbo àwọn tébù yẹn.
Ẹ ṣé. Ẹ ṣé mà.
I'm not comfortable. Why can't you just let her go?
Because there's more to it.
Really?
Stop! I'll beat you! Stop, stop.
You know you're so funny, right? What? What? Why?
Stop, stop. Oh yeah, Joe, Joe.
Your body is so full. Oh my goodness. What?
Mi ò tiẹ̀ lè imagine ẹ̀. Mi ò mọ nǹkan tí ò bá ṣẹlẹ̀ tí n bá fẹ́. Ọlátọ́rẹra, I love you.
I love you too.
Simply because you make everything beautiful. Mo máa ń múnú mi dùn seeing you by my side. I want to promise you something. We're all humans, so no matter what you do, I will never lay my hands on you. Anything tó bá ṣe, màá dáríjì ẹ́. Yeah, I would never depart from you. I love you.
I love you too.
From my heart, God bears me witness. God bless this baby.
But don't you think the pain she's going through is just too much for her?
Exactly my point. I want her to taste every pain, feel every hurt I went through, the deceit, the betrayal. I want her.
Take it easy. Just take it easy on yourself, please. Easy. Easy. Please. Easy on yourself. Do you think I can do this?
Yes, you can. Okay? Hey, hey, hey. There is a broken heart lying here in front of you. All I'm asking is for you to fix it. I need you. You're everything I need right now. Shh. Shh. You can. You will. All right.
Kẹ̀kẹ́ níbi táwọn ẹlẹ́yìn ìjó gbé fún ìyá mi.
Èwo ni gbowó gbàgbàgbàriwo sọ̀hún, kí ló dé fún?
Ẹ mọ̀ sí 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 yé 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 mọ̀ sí mọ̀ sí.
Kò jẹ́ mi o. Irú rubbish wo ni wà àtọ̀gá ẹ̀ bá mi perform? Látàárọ̀ kẹ́gí ẹran ₦5,000 ó sọ di iṣẹ́ tí mo wá lẹ́ran 50,000 ni mo fẹ́ kọ́ ọ̀tún lálẹ́ màmá
Ẹ wo ẹ wo ẹ wo, ẹ fi ọ̀rọ̀ lẹ̀, ẹ mọ̀ pé tóbi gan lọ́wọ́ mi sẹ́yìn òrójò tó rọ̀ ni. Ẹ tóbi gan lọ́wọ́ mi ni o, Ọlọ́run àjẹbẹ̀ mo ò ní kúrò nílé. Ìyàwó ẹ ṣàmọ́ Donald Trump, president America, ìyàwó ẹ̀ màálù méjì kan ló fẹ́ rà last week. Odò tó kọ̀ ra drop báyìí, mo ní mo lọ sí ọ̀gá mi bẹ̀ mí tì. Ṣùgbọ́n wà tí mo gbọ́ pé ìyá mi ni, mo ní ìyá mi, ìyá mi wọ́n sí ìyá mi lẹ́kọ̀ọ́, wọn ò bí mi lé pé kí n bá sáré lé wà, Ọlọ́run sáré wà.
So torí pójò ń rọ̀ ló ṣe pẹ́ dé, kí ló wá kúkú kúrò lé fún?
Ọlọ́run So Kí má kúrò nílé, ẹ má bínú, ẹ má
Ó bá ti sùn. Kí wá ní kò dá padà, ṣé mo jẹ̀bi?
Kí n dá padà? Ẹ jẹ̀bi òbọ̀ tí bá dá padà ṣe ní kí tó kúrò ní street yìí, àwọn tó máa bu ẹran yìí. Ẹ mọ ẹran tá à ń tàṣà.
Ó gbádùn.
24 karat gold.
Ó lọ́rọ̀ ajé lẹ́nu. Ṣé nǹkan tẹ kó sọ jáde?
Ó yá, ẹ má bínú. Ìyá mi yé, ìyá mi. Máa sí máa sí máa sí máa sí.
Rasaki, mi ò bẹ ṣeré o.
Yé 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 yé.
Mi ò bẹ ṣeré o.
Ó yá, ẹ má bínú, ẹ wò. Ẹran yín rè.
Ẹ mo ti rí, ṣé gbogbo ẹ ni?
Gbogbo ẹ nìyẹn, owó mi dà.
Owó bíi ti bá mo ti fún Bàrúwá lówó.
Wọn sọ pé fún àwọn lówó.
Ẹ mo ti fún lówó.
Ẹ wọn sọ bẹ́ẹ̀ fẹ́ mi o. Ó yẹ kẹ́ fẹ́ mi kan, ó yẹ kẹ́ fẹ́ mi kan.
Ẹ kí wá
Ó yá sá fún mi 200 kí n fi gbọ́ ọ̀kadà kúrò níbí.
Ó jọ́ọ̀gì ẹ̀.
Ẹ ní.
Mo ní.
Wàhálà. Yé!
Kí ni?
Àgbà mi.
Kí ló ṣẹlẹ̀?
Kí lélẹ̀?
Kí nìkan náà?
Kí lè? Yé!
Ṣé ṣí èrè ni? Ẹ ṣe máa gbá mi jì bẹ́ẹ̀.
Gbàgbé yẹn, yé!
Mọ́mí, irú rubbish wo lélẹ̀?
Gbàgbé yẹn, kí ló ṣe?
Rasaki, ó mú gbóyò ni.
Mo mú gbóyà mi.
Kí ló ṣẹlẹ̀? Ṣọ́sọ́ pé mo wá fi tajà ń bí ni? Kí ló ṣẹlẹ̀?
Yé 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 yé, ẹjọ́ kí lélẹ̀? Ṣé ní rè? Ẹjọ́ torí ọlọ́ sábẹ́kúta lẹ ti wá nítorí ó dàbí Olúmọ rock. Kí lè? Ah, ẹ wò ìyá mi, Ọlọ́run ṣe wípé ìwà ẹ mo fọ́ fún. Ẹ jẹ́ kí èmi máa gbé lọlé. Ah!
Mo dẹ̀ tún sọ, dẹ̀ tún sì ń tún sọ.
Ẹ wò ìyá mi, ẹ gbàgbé yẹn mọ̀.
Mi ò láìka mi bẹ́ẹ̀ ṣeré náà.
Ẹ mọ láìkẹ̀ mi bá yín ṣeré.
Ó yá, wá máa lọ.
Ẹ wò kéwé ìwà mi gan. Mo ya wèrè inú gidi náà wí.
Wá máa lọ. Wá máa lọ.
Ó yá wà wá lọ, kò sí wèrè. Ẹ Ọlọ́run, àwọn tó ń sọ gbé fún kí ló ṣe ẹ farabalẹ̀, wọ́n dẹ̀ bá sọ̀rọ̀ lọ ṣe ẹ níyà. Kí ló ṣe ẹ? Ẹ o fẹ́ máa bínú díẹ̀ lọ́tẹ̀ tó lọ ní àwọn Genevieve, àwọn yẹn náà, àwọn yẹn màlẹ́ ní pè àwọn tí wàá tí bá gbá tí wàá sábẹ́jì ní ìjọba inú ẹ̀ máa dùn ní. Kí ló ṣe? Mo gbà yẹn, ó yẹ kó lọ print banner kó gbé sádùúgbò yẹn pé Ọlọ́run ó gbá mi ń dì.
Rasaki, máa lọ, máa lọ.
Yé Ọlọ́run ìyá ni, yé yé yé, Ọlọ́run ìyá ni.
Bó bá kọjú sí ẹ kó ta, bó bá kẹ̀yìn sí ẹ kó ta, bó bá kú ọ́ nìkan kó tèrò ara rẹ̀ pa. Torí pé bàgbà ẹ̀ lámọ̀ràn tó múlò, bó bá dára tìrẹ ní. Àní bàbá gbà ẹ̀ lámọ̀ràn ibi tó múlò, bó bá hùn ẹ́ tìrẹ ní.
Kó lè wá pẹ̀lẹ́. Lọ fún mi. Pẹ̀lẹ́. Ah, thank you. I know, I know. That's why I brought you food. Hey, you guys should take it easy. Ẹ ní sùúrù. Take it easy now. Ah, oúnjẹ ò ṣáà sá lọ. Ah, ò ní fọwọ́ ni. Ah.
Mommy, please, water.
Mo sọ pé dáàdi yín máa ti tilẹ̀kùn kitchen. Wọ́n ní láti bá yín bomi wá ń tà. Ṣé gbọ́? Ẹ̀lẹ́, ẹ rọra máa jẹ. Nuru! Nuru! Nuru!
Tanu. Ah, mama. Ẹ ǹlẹ́.
Jọ̀ọ́ bá mi gbé mọ́tò yìí kúrò, mo fẹ́ jáde.
Èwo náà mọ́tò?
Ele, mo fẹ́ gbélé jáde.
Ṣé o sì tẹ́ fẹ́ gbé jáde?
Ṣé mo ní láti béèrè lọ́wọ́ ẹ̀ kí n tó lè gbé mọ́tò ọkọ mi jáde ni?
Irọ́, wọ́n máa rí pé àwọn ọ̀gá wà dé nísìnyí, wọ́n máa ní pé bóyá kí ni.
Hey, hey, hey! Kí ló ṣẹlẹ̀? Níbo ló dà pẹ̀lú mọ́tò mi?
Um, um, um,
Ẹ wo bí wọ́n ń ká lòlò bí ọ̀dẹ̀. O lè sọ̀rọ̀. I'm asking you a question, o stammer. Ṣé bàbá ẹlẹ́rìí arú ẹ̀ ni? No, I'm asking you, can your father afford these tires, the tires, the wheels? Can your father afford this?
But kí ló dé tó ṣe rán mi lọ sílé náà?
Ìwọ gangan ló rọ́ rẹ̀ sílé. Now listen, I've warned you. I talked to you. I'm warning you never to touch my properties again. Because if you do, Nuru, o gbọ́dọ̀ ṣí géètì fún mọ́. Láyé ayé ẹ, what's my mistake? Kò bá jẹ́ bribe.
Láti Ọlọ́run kò ní ṣẹlẹ̀ mọ́, agbára Ọlọ́run. Àṣẹ ti gùn.
Where's my car keys? Fún mi key. You're stupid.
Kò tún ṣẹlẹ̀ mọ́. Irú ẹ̀ ò ní ṣe ọmọ lọ́ọ̀ mi mọ́, agbára Ọlọ́run. Ẹ ǹlẹ́ mọ̀mọ́, ẹ kú àtàárọ̀. Mo ń kí yín o. Ọ̀nà rèé.
Ráìsì mélòó lẹ fẹ́?
Ẹ ní spaghetti.
Ah, spaghetti ti tán.
Ẹ ta rice ₦15, ẹ̀wà ₦15. Ṣé plantain lè máa tó báyìí? ₦50.
Ẹ má bínú, ọ̀bọ̀ ọbẹ̀ yẹn ò tí délẹ̀.
Ah, pé mo ṣe fi jẹun gbà tí ọbẹ̀ yìí ti délé.
Gbóná. Tó bá gbóná ò lè lọ gbé wá lórí iná. Lọ gbọ́ bẹ̀ wá jàre. Ah! Kí lẹ lẹ fẹ́ jàre àǹtí?
Mo sọ nǹkan tí mo fẹ́, rice ₦50. Wọ́n ní ẹ̀ ní spaghetti.
Ẹ spaghetti ti tàn. Ẹ jẹ́ kó gbọ́ bẹ́ẹ̀dì ẹ̀ máa tà fún yín. Ẹ má bínú ṣe gbọ́.
Ẹ jẹ́ ṣe kí ẹ
Ẹ má bínú.
Dáhùn jàre. Ah! Tórera! Tórera! Ó fẹ́ bẹ́ mi ṣòfò!
Ẹ má bínú ma.
Ó ti ṣòfò láàárọ̀ yìí.
Ẹ má bínú ma, ẹ jọ̀ọ́.
Ó ti ṣòfò láàárọ̀ yìí, Tórera! Ah! Tórera! Ó fẹ́ bẹ́ mi ṣòfò!
Ẹ má bínú, gbọ́dọ̀ ni.
Ah! Tórera!
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Tórera!
Ẹ̀yin náà bá ti gbàbí bọ́nà lè ìdájọ́ gbàbẹ̀ yẹn.
Tórera!
Ẹ jọ̀ọ́.
Ẹ jẹ́ fi mí lẹ̀ o. Tó bá ní kó sanwó kò lè rówó tó. Ẹ jẹ́ lọ.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ó ti tó, ẹ
Tórera! Ojú ẹ̀ tó bá tó fi nínú yẹn káwọ́ kúrò bẹ́ẹ̀ jẹ́ ẹ̀fọ́. Mo ní kó káwọ́ kúrò bẹ́ẹ̀ jẹ́ ẹ̀fọ́.
I'm sorry. That woman is so wicked. In fact, she's a witch.
And God will punish her for this.
Amen.
Èmi ni mo jẹ̀bi. It was my fault.
Ṣé bá jẹ̀bi kí ló táwọn náà lẹ́mí dáríjì?
Kí Ọlọ́run kó ṣàánú wa. Káwa náà má ṣẹ̀rú ayé mọ́.
Àmín.
Tàbí ṣùgbọ́n kan ò sí níbẹ̀. Kò sóhun tó lọ títí. Ìkòkò tó fọ́ kì í ṣohun àmúyangàn.
Uh-oh.
Ẹyẹ hùwà ìbàjẹ́.
What is? Wow.
Kó ṣe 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 ṣe. No, no, no. Ọmọge ó yá gbọ̀n. Mo ní pé ó yá gbọ̀n. Ọmọge ó yá ṣe ṣe ṣe. Mo ní pé ó yá ṣe ṣe ṣe. Mo ní pé ó yá gbọ̀n gbọ̀n. Ọmọge ó yá gbọ̀n gbọ̀n. Ọmọge ó yá ṣe ṣe ṣe. Ó yá ṣe ṣe ṣe. I no fit anything tó bá lè I know it. Mo súnmọ́ bí lókì. Me and you today I no gree. Yeah. Hey, your back side it goes go slow, yeah. I wanna rock, yeah. I wanna rock your body. I wanna feel your body. I wanna be with you tonight, love, I caress your body. I wanna love your body. I Feel your body. I wanna be with you tonight. If I can let your body. Ọmọge ó yá gbọ̀ngbọ̀ngbọ̀n, ọmọge ó yá ṣẹ̀ṣẹ̀ṣẹ̀, mo ní pé ó yá ṣẹ̀ṣẹ̀ṣẹ̀. Ó wá gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n, ó wá gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n. Ó wá ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ṣẹ̀, ó wá ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ṣẹ̀. No, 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 ọmọge ó yá gbọ̀ngbọ̀ngbọ̀n, mo ní pé ó yá gbọ̀ngbọ̀ngbọ̀n, ọmọge ó yá ṣẹ̀ṣẹ̀ṣẹ̀, mo ní pé ó yá ṣẹ̀ṣẹ̀ṣẹ̀, mo ní pé ó yá gbọ̀ngbọ̀ngbọ̀n, ọmọge ó yá gbọ̀ngbọ̀ngbọ̀n, ọmọge ó yá ṣẹ̀ṣẹ̀ṣẹ̀, ẹ̀rọ ó yá ṣẹ̀ṣẹ̀ṣẹ̀. Yeah, I don't like as you dey pay what you dey pay low. Me and you we supposed to get down tonight, girl.
All right, darlings. You will get to know when you get downstairs. Yay! Happy birthday! Happy birthday, happy birthday.
Happy birthday, my baby! Happy birthday, happy birthday, my nigga. Mayorkun, you're a cook.
Hey, Mr. Chef. Well done.
Thank you. Intruders.
Dad, you're sweating.
Yeah, that's a sign that my food is sweet.
Ooh.
Can't wait.
And are you sure you don't want me to, help you?
No, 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 no. As a matter of fact, I think you guys should just go wait for my sweet delicacy. Just wait.
Okay, darling.
Go, go, go. Intruders, go, go, go.
Are you sure you're fine?
Yeah, I'm fine. Go.
Okay.
Just wait.
All right, Daddy.
That's my son. Today, wow, I'm going to show you guys that I'm a badass bachelor. For my wife, my children, everybody. Woo! Oh my, they're going to enjoy it. Yeah.
Nice.
You're getting older, do you know that?
I know that. Don't rub it in my face.
Look at you, old people.
Happy birthday again, darling.
Thank you.
Happy birthday. Old people.
Oh.
Come on, whenever you celebrate your birthday, it means you're getting older.
Still your babies.
Sweet babies. Anyway, happy birthday.
Happy birthday. Happy birthday, darling.
Okay, Korewa, please pray for us.
Can we all close our eyes, please?
Yes.
Okay, Eyes closed.
Close, close.
In Jesus' name.
Amen.
Amen.
In the mighty name of Jesus.
Amen.
Father, thank you for this provision. Thank you for this food. May we eat it and nourish our body in Jesus' name.
Amen.
May we eat and nourish our body in Jesus' name.
Amen.
Pastor.
I want to be an engineer.
Oh, Engineer.
Oh.
Nice one.
Yeah, thanks. Thanks.
Tofunmi, what's wrong with you? Oh, wait. He hasn't finished praying and you are eating already? No, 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 that's not nice.
The food, mommy, taste the food.
What's wrong with the food?
Huh? What? Hey, what? What is going on?
Dad, you're a very bad cook.
Really?
Yes.
Come on. What do you mean I'm a very bad cook?
Yes, this food is too salty. God. On a scale of 1 to 100, I'm going to give you 20.
No, no. At least give me 50. Let me taste it.
20, 20, last 20. Oh, God. Can you see?
Hmm?
Mayoko, I need to talk to you.
Ayoko, what is happening between us? Why the sudden change?
Change is the only constant thing in life.
But it shouldn't be you, my dear. We were not like this before. We did not start off this way. What have I done to you?
Are you asking me that?
Yes. Yes, I need to know. You were not like this before. What have I done to deserve all this? What did I do to you? Ayoko, I love you. This is what you're doing to me. You're treating me like trash. What have I done?
Hey, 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 hey! Listen, listen. I don't care. I'm not interested. I don't have time for this rubbish episode you're about to start. As you can see, I was busy watching my TV and enjoying myself. So don't start. Don't!
Ó rìn ní lára bí àkísà ẹlẹ́gbin. Ó ń tini lójú jolè lọ. Ohun tí ó dá kò dá, kò lórúkọ méjì, kò dá ló ń jẹ́.
Kí ló ṣẹlẹ̀? Ẹ farabalẹ̀ náà. Ẹ farabalẹ̀ tó bá kí ló jí, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ọjọ́ ọjà ìṣọ́ọ̀bù wọn ni sẹ́.
Kí ló jí? So torí pé èèyàn jí Indomie lẹ ṣe fẹ́ dáná sun. Ẹ bó ṣáà lè lọ fà fọlọ́pàá ni, why you guys like this? Ẹ sílẹ̀ sẹ́yìn sí. Báwo wọ́n tẹ̀yìn fúnra yín náà ń ṣe yìí? Ok, ẹ fẹ́ sùnyàn lábẹ́rẹ́, ṣé mọ̀ pé ẹ̀mí gbogbo ẹ̀mí. Okay. How much is the money?
200 naira.
200. Ẹ fẹ́ sùnyàn torí 200. Ok, máa fún yín lọ́wọ́ yẹn.
Ó ti pẹ́ jù, ó ti pẹ́ jù.
Ẹ wo jọ́jọ́ fẹ́ paná òfin lẹ́nu. Ìwọ láyé o ti
Okay. Ṣebí 200 lẹ́pẹ̀, ẹ gbà. Ẹ gbà, this 15.
Ẹ wá sẹ́yìn mo lè rí ni.
Mi kí ló ń ṣe yín náà, mi mọ̀ rí. Wọ́n ní sẹ́yìn bá tiẹ̀ ṣe ẹ máa lọ hand over fọlọ́pàá ni.
Ọjọ́ láyé ni o.
Mo ti gbọ́, ẹ
Tọ́ba tún bí èrè, tọ́ba tún bí èrè, wọ́n tún padà wá. Tún padà wá.
Ẹ filẹ̀ náà.
Láyé ló jẹ́ Ó ṣàṣì mi, mo ń kọ́ bíbá yìí o, tó bá tún wá bíbá yìí, a máa sún ẹ̀yìn o.
Bí àwọn àgbàlẹ̀ omijé yìí máa pọ̀ jù ó. Ààyè yìí ọkàn mi gbọgbẹ́. Torí ránkẹ́, torí ránkẹ́ o, torí ránkẹ́.
Ìgbà mi, eléyìí tí máa nǹkan gbé mi kiri látàárọ̀, ṣe bẹ́ẹ̀ dẹ́ drop mi kí n máa gbóná lé mi lọ, àwọn ọmọ mi máa ti máa dúró dè mí lé. Ah, Ọlọ́run ló mọ ibi tó tún gbéyàn wá yìí báyìí. Ọlọ́run Jésù, àyà máa jẹ mí o, torí ẹ̀rọ àyà jẹ́, ìyà jẹ́. Ah. Jésù. Ah.
Má bínú.
Ẹ káàbọ̀ sà.
Yes, má bínú. Yeah. Okay. Má bínú. Jọ̀ọ́ torí Ọlọ́run. At least 100,000 yìí, ó máa tó ẹ bẹ̀rẹ̀ nǹkan kan. Kàn ṣáà manage ẹ̀. So you get.
Bàbá ọkọ mi, àdúrà owó ilẹ̀ kò fi mẹ́lì manage ẹ̀ ó pọ̀. Ah, ẹ ṣé sà, ẹ ní sórí burúkú.
Àmín, àmín,
Ajá ò ní gbé ilé ọmọ náà, ẹ máa máa ṣoríire láyé yìí.
àmín, you know what?
God bless you, sir. Ẹ ṣé sà.
Amen. Oh my God. Well, listen, listen. Ṣé gbogbo nǹkan tó ń ṣe yìí, ó tún máa máa fẹ́ torí ẹ̀ ní o ní ìdá ti sunkún, ṣó ti understand? Ìwọ kàn ṣá mọ̀ nǹkan tó ń ṣe, so kàn fi wá nǹkan ṣe. Ṣe ti get? God bless you.
Ẹ mẹ́tẹ̀ daddy, ṣé mo lè ní fóònù nọ́mbà yín àbí àdírẹ́sì ilé yín kíkọ́ wá dúpẹ́ tí má ti bẹ̀rẹ̀ business?
No. O ní ìdá ti gba nọ́mbà mi, o ti get.
Èmi kàn ṣe tèmi náà ni, ò ní ìdẹ̀, ṣó ti get.
Báwo mo máa wá dúpẹ́ tí bá ti bẹ̀rẹ̀ business báyìí?
Máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run ni kò dúpẹ́ fún, kò sí reason láti dúpẹ́ fèmí, ṣó ti get.
Àdúró owó yìí ká má pàdé mọ́.
Ọ̀nà òfò ni ó yá ó yá jọ.
Ẹ gbà mí, ẹ ṣé, ẹ ṣé gan.
It's okay, it's okay. Wọlé bọ́, má ṣe rẹ léṣe sẹ́ ẹ̀.
Ẹ jẹ́ dúpẹ́.
Ṣó ti get, wọlé bọ́lẹ̀.
Ẹ ṣé sà, ẹ ṣé o, ẹ ṣé o.
All right. Ṣe jẹ́jẹ́ o. O tí ì yọ bed kó tó máa.
Ok, ẹ ṣé.
Okay. Pẹ̀lẹ́.
Ẹ jẹ́ ní kí n má dúpẹ́ sà, ẹ jẹ́ n dúpẹ́.
Farabalẹ̀, má fara. Jẹ́ ká dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ẹ ṣé o,
Pẹ̀lẹ́, ṣe jẹ́jẹ́ o.
ẹ ṣé o,
All right.
ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé.
Ó dìde, dìde torí àwọn èèyàn ń wò ẹ́, dìde náà. Ah.
Daddy, ẹ ṣé, ẹ ṣé.
Ó ti lọ.
Arẹwà ọkùnrin lọ́jọ́ mo pàdé ẹ̀ láyọ̀ mi kún. Kí ló dé? Remember those memories we used to share. You used to care so much for me. I remember.
Ẹ káàbọ̀, ó yẹ everybody ẹ bọ́lẹ̀. Hello. Hey. Olórí burúkú ni ìyá. Bend down. Bend down. Olórí burúkú ni ìyá. Bend down. Bend down. Hello. Ẹ wá ariwo kọ́ ni music o. Àwọn kan máa pariwo, wọn máa sọ pé olúlọ́mọ lè rìn. Ọmọ lè tẹ̀mí rìn lọ́sọ̀ o.
Ẹ jọ̀ọ́,
Wọ́n tó bá tọ́ pé máa fọ́ọ̀rì ìyá ẹni bí báyìí.
ẹ jọ̀ọ́,
Sọlá ìbùkún ni ó yẹ máa dájọ́.
kò sówó, kò tó.
Orí ìyá dàrú. Orí ìyá dàrú. Owó wá kiri síbẹ̀. Olórí burúkú ni ìyá ẹni. Dájọ́ síbẹ̀. Tó bẹ ṣòfò ṣá. Àbọ̀lẹ̀ burúkú ni. Àbọ̀lẹ̀ burúkú ni ìyá ẹni. Dájọ́ síbẹ̀. Ìwọ ń gbọ́ pamọ́. Wọ́n ń gbọ́ pamọ́. Ìyá alájà ẹ̀. Tó bẹ sọ ìburúkú ṣá. Dájọ́ síbẹ̀. Àbọ̀ orí ìyá dàrú. Ẹ síbẹ̀. Àbọ̀ kìtì ẹ̀dá. Sọlá ìburúkú ni ìyá ẹni. Bákúni. Ẹni ẹ̀yìn wọn ni bákúni. Tó bẹ sọ ìburúkú ṣá. Ẹ sọ tálọ́pàá ìwọ ọmọ Jésù. Ọmọ Jésù máa borí yẹ dànù. Olórí burúkú ni ẹni. Jẹ́ ká pẹ̀lẹ́, jẹ́ ká pẹ̀lẹ́, olórí burúkú ni. Jẹ́ ká pẹ̀lẹ́. Olórí burúkú ni gbogbo yín.
Malekikini mawitsi shoro ye Ọ̀pá jẹ̀mí mi là. Ọ̀pá jẹ̀mí mi là. Wale sini nini madini gali ehi. Woli nigi madini gi. Kini magini ganu mani gazini ninga mina mini zini ohi. Yeah.
Tánu. Tánu. Ṣé ẹni ọwọ́ lẹ́nu ni? Tánu, ṣe nǹkan sí ọ ni? Ó dàpẹ́ tí ẹ ti ń ṣí èrè. Ọmúlẹ̀kùn ọ̀ngbà ṣé ọ̀ ló kọ ni Tánu?
Ẹ̀mí ni.
Ta ní jẹ̀bi ẹ?
Ẹ̀mí ni.
Ọ̀yà wèrè ni màá sọ. Ah, madam. Èwo rèé, kí ló dé?
Wọ́n rob mi ni.
Wọ́n rob yín. Ah, wọ́n wo náà pé ìwé kìíní ìkẹ́ tó jáde. Kó ni wọ́n wá fún yín ní master preset. Ẹ pẹ̀lẹ́. Ṣé kò yí ṣe pé bóyá ó jù báyìí lọ? Ẹ kú àtàárọ̀ o. Níbo wá ní wọ́n ti rob yín sí òsì kílẹ̀ ṣe fún wọn? Kílẹ̀ ń bá wọn drag tó fi di pé wọ́n á fọ́ yín lórí báyìí? Sọ́rí o. Ìyá wa.
Máa gbọ́gbẹ́.
Hello.
You treat me like a piece of rag. I live like a modern slave. Oh, oh, ibà, ibà, ibà jẹ́sẹ̀ ni. Jọ̀wọ́ foríjì mi.
Oríṣiríṣi.
Àṣé actor mò ń bá gbénu lé mi tí ẹ mọ̀. Ẹ wo wèrè, ẹ wo bóyá ewé bandage sórí kọ́ lè rò pé mò ń fìyà jẹ. Wonders shall never end.
Mayoko, I don't understand. You don't even feel remorseful at all, or even have an iota of care in you to ask what is. Are you serious? Like you're just gonna walk away like that without even asking what? Are you serious? May God forgive you, my uncle. My uncle, may God forgive you.
And that same God will forgive you too.
Remember those days, òǹkà mi bí òdòdó. Oh, pain kills, pain builds, pain destroys beautiful things.
Ẹ pẹ́ o, mo ti ń dúró dè yín.
Madam, ẹ má bínú, káàkiri káàkiri, má bísí gan ni. Ẹ má bínú.
Mọ́tò yẹn lè.
Okay.
Kọ́kọ́ rẹ̀ ni. Ẹ rí pé everything ń ṣiṣẹ́ perfect. Ẹ lè start ẹ̀ wò kẹ́ gbọ́ṣẹ́ wò.
Okay.
Everything wà perfect, kò sí nǹkan tó ṣe. Ẹ rí interior ẹ̀ gan wà okay. Ṣe gbọ́ sound ẹ̀ rí pé ó ń dún dáadáa bẹ́ẹ̀ yẹn. Yeah. Kò sí nǹkan tó ṣe rárá. Working perfectly. So,
Madam, mọ́tò yìí 650 máa ra o.
Ha! Ha! Madamu.
Ẹ wo ẹ bẹ́ẹ̀ mi sọ̀rọ̀.
Ha!
Ẹ wo ṣe rí owó tẹ̀sán yẹn kò lè work, ó kéré.
650 máa san.
Ó kéré, ẹ bá mi.
Ẹ jọ̀ọ́, ẹ má pè, ẹ má pè.
Àṣọ fẹ́ kó sínú wọn ni.
Ìyẹn máa pín adúrò bí àti ìrìn ẹ.
Ó rí wọn kẹ̀.
Sorry, mo fẹ́ lọ ra
Ó dàbọ̀, ó dàbọ̀, ẹ wo. Ó dàbọ̀. Ó dàbọ̀ sẹ́ ẹ̀. Ẹ sọ bí mo ṣe sọ lọ. Ẹ wo owó yẹn kéré, ẹ ní láti fi nǹkan sí.
Mo ti start ẹ̀, mo ti rí bó ṣe rí, sórí tí mo lè san nìyẹn.
Everything ṣiṣẹ́ dáadáa náà, gbogbo engine ẹ̀, body, everything wà okay.
Àwọn ilẹ̀kùn yẹn náà ti rí bákan pọ̀ lé bákan bákan, so
Ẹ wo iṣẹ́ lè sọ 700.
Mo lè san 650 máa san.
Ṣe ìbá ṣe pé mo ro tọ́lọ́ mọ́ ọlá àgàmọ́ mọ́ tó yẹn ń ṣe. Mi ò bá pọ́lọ́pàá ni instruction tí wọ́n fi ilẹ̀ fún mi. Ha! Ọ̀gá ẹgbẹ́ orí ala ó lè ara lọ́fẹ̀ẹ́ jà yín yìí. Ẹ ló ọ̀gá.
Welcome to my home.
Thank you, sir.
Sit, go ahead. Make yourself comfortable.
Sir, where is your wife?
Don't bother about my wife. In fact, right now, you're the woman of this house.
Really?
Mm-hmm. What do I offer you?
Sir? Nothing.
Hey, come on. Hey, look. You're all that matters right now, okay? Hmm? Shh. All right. Hmm? Hey.
Tẹ́ fẹ́ fi ṣe kí ló ta ló ní o gbé pọ́ọ̀tù wa? Mọ́mí rẹ ní o gbé pọ́ọ̀tù wa. Ẹ tún fún adúrú kìsìn ilẹ̀ ẹ tún wá ń dáná bì ní àbí kí ní ṣe é báyìí torí Ọlọ́run. Tí kò ṣe pé wà tàbúrò rẹ àbẹ́gbọ́n rẹ? Hello, excuse me o. Inú ilé rí gidi báyìí fi kìsìn bẹ̀ẹ́lẹ̀ wá ń dáná.
Ó kerosene ti tán.
Mọ́mí, bóyá kí n lọ rà wá.
Ẹ ah, orí wa má wulẹ̀ stress ara ẹ̀ jókòó. Ẹ tó fún mi. Sáré lọ wá ra ìgò kan wá. Ṣùgbọ́n ṣe kíá má pẹ́. All right.
Korewa, why the deep sigh?
Because I don't understand why we're cooking outside.
This is where.
Mommy! Mommy! Mommy!
Ẹ bá mi gbé! Ẹ bá mi gbé! Ẹ bá mi gbé! Ẹ bá mi gbé! Báyọ̀ kúkú ní dáa fún ẹ! Báyọ̀ kúkú ní dáa fún ẹ! Báyọ̀ kúkú ní dáa fún ẹ! Ọmọ mi!
I requested for the appropriation files.
Sir, here is the file.
Are you okay?
You are a very wicked man. Mayoko, you are a wicked man. You are a wicked man. In fact, you are a demon. Mayoko, you are a demon. Mayoko, you are a demon.
Are you insane?
You are the sick one here. You are the sick one here.
Oh, you barged into my office without informing me?
Oh, really? Your daughter has just been raped because you're an irresponsible father, Mayoko.
Really?
Yes. Ọ̀dájú ni ẹ́. Ìkà ni ẹ́, Mayoko.
Ó tiẹ̀ dá.
Oh, really?
Ó dá tó ẹ̀yà fún mi lẹ́ni. Ọjà ọ̀rọ̀ la wà báyìí. Kakọ̀ ná ló kù.
Wọ́n máa ní mí lára. Nǹkan kékeré tó.
Sir, newspaper anyway, sir.
Ó ṣe máa jẹ.
Yes, sir.
Kó o bá mi fún wọn ní 1,000.
Okay, sir. Do you need anything else?
No, I'm fine. Eh? Irọ́ ni. Mẹ́wàá ṣẹlẹ̀ láyé yìí o. Eh? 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 Kíyàwó bímọ mẹ́rin kó jẹ́ pé ẹyọ kan péré ló jẹ́ ti ọkọ nínú ẹ̀. Ah! Àwọn obìnrin dájú gan-an. No. So here we are.
Forget the entrance. Daddy, what are we doing here? I thought you said we're going to the mall.
Yeah. Yeah, what are we doing here?
Yeah, I just want us to quickly see the doctor, okay?
But why are we seeing the doctor? I'm okay, she's okay, and you are okay too. So why are we seeing the doctor?
It's okay, don't be so much inquisitive. Let's just go. Won't waste time, right?
Okay, Dad.
Okay.
Yeah.
Yeah, okay, Dad.
This way. Yeah, you lead. Keep going straight, straight, straight.
All right.
And the first one left.
Okay.
Yeah.
Okay, yeah.
Okay. What? But, doctor, this is not possible.
Eh?
That is the result, sir. That is the result.
Báwo ló yẹ possible pé kì í ṣe mi mo bí wọ́n? How?
Sir, I need you to calm down at this moment. Now, I know you've been to other hospitals or laboratories for this test, but I can bet you, even if you go to hundreds of registered DNA multi-specialty hospitals, you'll still get the same result.
The same pé kì í ṣe mi mo bí wọ́n. Eh?
Sir, I want you to hear this. See, behind every action, there's a motivation. Ẹ má báyàwó yín jà, please, just calm down. There must be a reason for this.
Ah!
I need you to relax now. Just relax, sir. Because you can't even drive now. I won't allow you to do that.
Ah!
Just relax. Please.
Ah! Mm. Yeah!
It's okay. It's okay. It's okay.
Ah! Doctor! Want to relax. Ah!
If you run away, you cannot run forever. If you eat your cake, you will never have it again. Kò sọ tó lọ títí nílé ayé tá a wà yìí. So be careful, so be mindful of what you do. Bó Bá kọjú sí ẹ kó ta, bó bá kẹ̀yìn sí ẹ kó ta, bó bá kú ọ́ nìkan kó tèrò ara rẹ̀ pa. Torí pé bàgbà ẹ̀ lámọ̀ràn tó múlò, bó bá dára tìrẹ ní. Àní bàbá gbà ẹ̀ lámọ̀ràn yìí. Bó bá hùn ẹ́ tìrẹ ní. You can eat your cake and have it. So be careful, be mindful of what you do.
Yeah. Àṣé mi kọ́ mo bẹ́yìn méjèèjì.
Tí mo dẹ̀ ti náwó ribiribi lórí yín láti kékeré títí di ìsìn. Oh God. Oh God. Why?
Baby, why you not sleeping?
No, mo kàn mo ń ro oore Ọlọ́run láyé wa ni.
Well, okay. Ó tó rò lọ́tọ̀ torí orí Ọlọ́run láyé wa, ó tọpẹ́, ó tún ju ọpẹ́ lọ. But that shouldn't disturb your sleep. And you know what? Just come to bed, okay?
Mo ń bọ̀, máa join ẹ láìpẹ́.
Are you sure?
Mm-hmm.
Okay.
Olórí burúkú. I know how to deal with you. Here are the results. Mo mú àwọn ọmọ ẹ lọ sí different DNA multispecialty hospital. Ó nìyẹn, wo fún rẹ.
So you knew all this while and you couldn't tell me.
Mi ò lè sọ fún ẹ. Why will I tell you? Tó bá yẹ pé o lójú. Ó yẹ kí ìwọ náà kò ti suspect from my behaviour bí mo ṣe ń hùwà sí wa àti àwọn ọmọ ẹ. Ó yẹ kó ti mọ̀. Ó ní lucky gan-an. Ó lucky pé mo vow pé mi ò ní fọwọ́ kàn ẹ́. Olóṣì, you wicked, promiscuous, God-forsaken woman!
My uncle, please. Forgive me. It wasn't my fault.
Ọlátòrera mi.
Ma?
I have good news for you.
Really?
Yes. Ó ṣe àwọn ọmọ ọ̀rẹ́ mi ni tó wà l'Amẹ́ríkà.
Èwo nù wọn?
Ìyá Máyọ̀kún.
Oh.
Tọmọ ẹ ga gan yẹn.
Yeah.
Mo ní news fún ẹ pọ́kọ ẹ ti dé. Òun ló máa fẹ́ ẹ. Máyọ̀kún ti dé sí Nàìjíríà.
Ìgbà tó dẹ̀ wá dé ńkọ́, èwo ń tèmi?
Èwo ní tiẹ̀ báwo? Ọlọ́run ti máyọ̀ ẹ kùn. Ọkọ ẹnìyẹn ó ti dé.
Mom, you're so funny. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ṣé ti gbàgbé pé èmi àti Bọ̀sún à ń fẹ́ra wa, and in fact a nífẹ̀ẹ́ ara wa gan, a ti wọnú ara wa gan. I don't understand.
Ta ni ń jẹ́ Bọ̀sún? Ó gbórúkọ yẹn. Bọ̀sún olórí burúkú tó ẹ pé ń jọ tó wá bí ṣòkòtò ẹ ti là ń bí àárín báyìí tán gan. Ó gbórúkọ tó pe ni Bọ̀sún. Gbogbo nǹkan kan máa sún, á máa rẹ̀ yìn. Mò ń sọ̀rọ̀ ń pa Olúwa máyọ̀ mi kún, máyọ̀ kún. Bọ̀sún, kí lẹ́yìn fi wèrè ṣe? Ọlọ́run ò ní jẹ́ mo tàka òṣì dànù.
Funny. Mumsy, bóyá ẹ ti gbàgbé, ṣé mọ̀ pé mo ti lóyún fún Bọ̀sún ṣá?
Òbí ìtàn tó gbọ́ rí ló fẹ́ gbọ́. Sórí bàbá ẹ̀ tí mò ń pè ní bàbá ẹ̀, nǹkan bàbá ẹ̀.
Ẹ́.
Kí ni, kí ló dé tó ké, kí ló dé tó kígbe fò?
Mom, are you trying to say I'm a bastard? Kí lẹ̀ ń sọ?
Ṣé mi sọ pé wọ́n bastard?
Kí ni nǹkan tẹ́ wá?
Ṣé orí ẹ pé ìyá ló mọ bàbá ọmọ ẹ? Sórí ó lọmọkùnrin sójà kan tí mò ń fẹ́ ń gbà yẹn, tí mo take in fún oyún ojú bá bí oṣù 2 nǹkan kan lọ. Bàbá ẹ̀kẹ́ máa ń ta pool ńgbà yẹn. Ó ṣẹ̀ṣẹ̀ gbowó ni, bó ṣe ta pool owó ìwálẹ̀, owó ẹ̀ jí gan. Gbogbo títa tó ń ta báyìí ń wálẹ̀ ni. N bá lọ bá pé alpha, òun ló tiẹ̀ rí mi, ó ti máa ń like mi tẹ́lẹ̀.
Nígbà tí mo rí pé ó wà lọ́wọ́ tí mo pọ́ lórí burúkú sójà, a máa mu gàrí bí ẹni máa ṣi èrè ni. Ọwọ́ kan báyìí tèmi pẹ̀lú ẹ̀ jíjọ sùn, mo ya ní mo ti lóyún. Bẹ́ẹ̀ ni, kò dẹ̀ sí ní tó ṣẹlẹ̀. Ṣáà fẹ́ lọ ka òkú òru ni. Ṣé wọ́n fẹ́ lọ pé Máyọ̀kún kó máa sọ pé ẹ bí mo ṣe wà yìí o, mo gbóyún bọ̀ sún àbí bọ̀ jí kan. Kí ló kàn ẹ́? Láàárín wa ló máa wà. Fọkàn ẹ balẹ̀.
Mọ́mì, nǹkan tẹ́ ń try láti sọ ni pé kí n gbé oyún Bọ̀sún fún. Ah no, mọ́mì,
A ní orí ẹ ò pé.
Run away,
Pẹ̀lẹ́ kú jókòó.
Ẹ ṣé mà.
Ẹ ṣe.
you cannot.
Wo bí kí ló ṣe ẹ́ tó rira tó ń wò kiri? Ẹni tó máa fẹ́ rí. Sọ pé mo ti sọ fún ẹ látẹ̀yìn.
If you hid your cake,
Lọ́bọ̀ kọ ẹ̀. Ìwọ ló wá wá, kì í ṣèmi lálejò wá wá.
you will never have it again.
Ẹ wo mọ́mì, ẹ jẹ́ kí n wà báyìí jàre.
Kó wà báwò. Ń tanra ẹ jẹ. Ọmọ gidi, orí bó ṣe fresh, wo gbogbo orí ẹ̀ bó ṣe ń dánwọ́ ọmọ ọ̀ka ẹ̀, gbogbo ẹ̀rí sọ̀rọ̀sọ̀rọ̀. Ó ra aago ẹ̀ bó ṣe ń gbuná. Dìde lọ́pọ̀lọpọ̀ jókòó tọkọ ẹ̀. Àánú ẹ ṣe mí. Ọlọ́run ò ní jẹ́ kémi jẹ́ kó fọmọ yẹ ẹlẹ́kọ̀ọ́ mi ì lè wá jí, mi ì lè jìyà. Ìyà tí mo ti jẹ́ ẹ ti tó mi fẹ́ jẹ̀yà mọ́. Ọmọ olórí burúkú tí gbogbo ẹ̀yìn ẹsẹ̀ làbí má làfi ń roko. Èmi ń wọ sọ́ọ̀sì àti ṣú ni kì í lè bọ̀, gbogbo ẹ̀ làdélẹ̀ báyìí ni. Wẹ́sẹ̀ ilé. Mẹ́sẹ̀ sókè kórì, ẹsẹ̀ ń dán ni wọ́wọ́ bàtà. Wọ́n ọmọ.
Zara.
Ọmọ mi gùn látòkè délẹ̀. Nígbà tí tí ń lóyún ẹ̀ báyìí ni ti sọ fọ́lọ́run pé wọ ẹlẹ́dàá mi o. Ọmọ tí ń lóyún ẹ̀ tí ń ṣe scan tán lóbìnrin ni. Ọmọ tó ga, tó sweet kanlẹ̀. Ọmọ tó fi ń béèrè lọ́wọ́ ọmọ pé báwo ni. Báwo bára ẹ̀ ṣe ń dán bí gíláàsì. Ọmọ yẹn á fáyìn tó jẹ́ pé ayé mi o. Grandma job. Máa ṣe ọmú gọ̀ ni. Máa fà tí kè kọrùn. Dìde lọ́bọ̀kọ ẹ̀.
Jọ̀ọ́, dáríjì mi. Gbà mí sílẹ̀, má gbà mí síta jọ̀ọ́. I'm sorry. I am sorry.
Sorry means nothing when trust is broken.
Please, please. I can always be all you ever wanted. I'm sorry. Please.
Well, mo láyọ̀ láti sọ fún ẹ wípé secretary mi ti lóyún fún mi. Morayo, honey. Baby.
Yes, baby.
Aha. The damsel approaches. Sure, Papa.
Yes, I'm fine. It's kicking.
The mother of my original children. Ah. Oh, Morayo. My baby.
Tàbí ṣùgbọ́n kan ò sí níbẹ̀, kò sóhun tó lọ títí. Ìkòkò tó fọ́ kì í ṣohun àmúyangàn. Ẹyẹ hùwà ìbàjẹ́ torí pohùn ojú wa lójú màá rí. Ohun àfoníṣe ọ̀rọ̀ ìtàn ní bòdọ́lá. Ó rìn ní lára bí àkísà ẹlẹ́gbin. Ó ń tì ní lójú jolè lọ. Ohun tí ó dá kò dá, kò lórúkọ méjì, kò dá ló ń jẹ́.
Destroy beautiful things. Can you remember those memories we used to share? 'Cause I am feeling so hot. Torí pé ìyà yìí kọjá òye mi. Bí o bá ń bínú, dákun fi èdè nú.